I'd like to show you the living condition of mothers who have babies, who have neonates in LUTH. This is where people sleep. Now they made available a lodge. The lodge is not good enough. The lodge is in terrible and poor state. And as of this morning, mothers were thrown out without prior notice, without anything. So we're going to post this. This is the reason why I want this to go viral as much as possible. Repost, tag anybody you know. It just shows that the common man in Nigeria cannot get good health care. Why then are we spending so much money? Some of us in the past 4 weeks, we spent over ₦1 million on our babies, and then they throw us out without notice. This is what happens. This is LUTH. This is the federal government hospital, LUTH. This is what it looks like. This is where people sleep. Mothers who just had babies. This is where they sleep. This is the situation. This is the situation. This is the current situation. This is the current situation of this country. A country where we are treated like animals in our own homes. So yes, we're taking the fight to those that matter. When we were fighting for EndSARS, we didn't know, obviously a lot of people don't understand. The health system in this country has deteriorated.
Hello, mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí wọn ni mò ń jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pay attention sí fídíò tẹ fẹ́ wò nísìn. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere tí ẹ̀ ń fẹ́ ìgbésí ayé tó rọrùn, ìgbésí ayé tó lẹ́tọ̀ọ́, tó yin Ọlọ́run, ẹ jẹ́ ká jọ pa ẹnu papọ̀, ká jọ sọ fún àwọn politicians, àwọn leaders ọ̀ràn wọ̀nyí wípé ó tó gẹ́ẹ̀. Ẹ lè máa go through gbogbo ìjìyà báyìí kí àwọn ọmọ tí wọn tájá wọn bá ajá wọn puppy tó rà fọmọ wọn tó bá fẹ́ bímọ, wọ́n lè torí ẹ̀ kan fly private jet lọ sí abroad kí puppy ajá wọn kó wá bímọ. Ẹ wo ibi tí obìnrin bìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ, tó gbé ara tútù, tí wọ́n lé wọn síta pé kí wọ́n máa sùn. Ǹjẹ́ kò ní dàbí èdì wípé the same set of people tí wọ́n jẹ òbítíbitì ìyà báyìí, àwọn náà máa campaign fún wọn? These are the set of people tí à ń jà fún. Yorùbá Nation wá sọ wípé ilé yá, ilé tó lọ, ẹni rọ́ kàkà tí ẹ fi jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ ṣe nǹkan tó yẹ kó ká ṣe ní àsìkò. Ẹ ń dúró de gọ́ọ̀mẹ̀ntì tí ò lè rí ti yín rò tí Jésù àfidé ṣe ráyè yín báyìí. Ẹ lóyún, ẹ wo orú ìjìyà tí obìnrin máa ń rí fún oṣù 9 àbí jù bẹ́ẹ̀ lọ kó tó bímọ. Ó tún wá bímọ tán, ẹ wo lẹ́lẹ̀ ibi tí wọ́n ní kán máa sùn, wọ́n lé wọn kúrò nínú hospital bẹ́ẹ̀. Ó mà ṣe o. Pẹ̀lú òbítíbitì owó, almost how many million náná nọ́mbẹ̀, almost a million of naira, pẹ̀lú bill oríṣiríṣi tí wọ́n san, ẹ wo ibi tí wọ́n tarí wọn sí. Ẹ wo kàn, kò sí wàhálà.